Àmọ́ tá à ń ṣe lÓgbómọ̀ṣọ́ o. Wàláì, àmọ́ tá à ń ṣe. Àtolówó àti mẹ̀kúnnù, àtọba àti ìjòyè, àtọmọdé àtàgbàlagbà, àti mùsùlùmí àti Christian, ó dàbí ẹni pé àmọ́ tá à ń ṣe. Mo kàn ń imagine láàárọ̀ náà ni, nínú àìmọye ìdílé tí ń bẹ lÓgbómọ̀ṣọ́, ọ̀kan nínú ẹ̀ ni ìdílé Ayílára jẹ́. Só yẹ kí wọ́n máa jà nínú ìdílé kan, kí ìjà ìdílé yẹn kó sì wáá da omi àlàáfíà lúrú? Só yẹ kó rí bẹ́ẹ̀ tá bá mọ tá à ń ṣe? Ṣé bí gbogbo wa la ní family? Wọ́n máa ń jà nínú family ẹnìkọ̀ọ̀kan wa, a máa ń ní disagreement. Ṣé kò ní bá ṣe máa ń parí ẹ̀ ni? Ṣé ẹ rò wípé a ti ń wo ọ̀rọ̀ yìí níran jù? Mo máa ń gbọ́ ìkéde kan ní orí rédíò fún bí ọdún bíi 5, 6 sẹ́yìn, tí mi ò bá ṣe mistake. Àwọn ìdílé yẹn, wọ́n ń warn àwọn tó ń ralẹ̀ lọ́wọ́ kábíyèsí kan wípé kí wọ́n wà careful, torí ẹjọ́ àwọn ń bẹ ní court, pé ẹni tó jọba yẹn, òun kọ́ ni ọba yẹn tọ́ sí, wípé kí wọ́n wà careful. Tẹ́ ẹ bá ralẹ̀ lọ́wọ́ ẹ̀, tí a bá padà get justice ní court, ẹ tún lẹ́yìn ra o. Kí ló dé táwọn ìdílé yẹn wọ́n ṣe fi ọ̀rọ̀ lé wọn kí wọ́n fi da omi àlàáfíà gbogbo ìlú rú? Wọ́n gba kóòtù lọ ni náà, wọ́n gba kóòtù lọ ni. Kí ló dé tí gbogbo wa ò ṣe panupọ̀ ká sọ fáwọn ìdílé Ayílára pé ó tó gẹ́? Gbogbo ẹni bá ní nǹkan kan fà pẹ̀lú imam, kó lọ sí court, kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ wọn fúnra wọn, kí àwa tá kì í ṣọmọlé wọn ká jáwọ́ ń bẹ̀, ká jáwọ́ ń bẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa lÓgbómọ̀ṣọ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n lÓgbómọ̀ṣọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi ronú sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ẹ rò pé ó tó gẹ́ tó yẹ ká sọ fún gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà ìpè kan jáwọ́ ń bẹ̀, kán fi wọ́n sílẹ̀, kán yanjú ọ̀rọ̀ wọn fúnra wọn, kí àlàáfíà lè padà sínú ìlú? Gbogbo support àròpá ń ṣe fún igun kìíní àti igun kejì yìí, ó dà pé kò fẹ́ necessary o. Ẹ jẹ́ á sọ fún wọn pé kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ wọn fúnra wọn lé wọn, kí wọ́n gba kóòtù lọ. Inú tá a gbọ́dọ̀ gbọ́yé tó ni pé ayé ti lajú, gbogbo wa sì mòdodo. Tèmi pẹ̀lẹ́ nìkan bá jọ ń jà ń sìn, bóyá ń jà sílẹ̀, àwa kó lọ sọ́dọ̀ ọba kan. Tí ọba yẹn bá dá mi láre, tí ẹnì kejì bá fi wípé ìdájọ́ yẹn kò ń ṣèdájọ́ òdodo, pé òun wà cheated, ẹnì yẹn ní àǹfààní lábẹ́ òfin Nàìjíríà láti gba ilé ẹjọ́ lọ. Kí wọ́n lá máa waste time ara wa sí pé ọba ọba ló máa yanjú ọ̀rọ̀ yìí? Tí ọba bá sọ léni pé ìmáàmù ni ọjà rí, kó máa bá mọ ìmáàmù ẹ̀ lọ, àwọn kan ò sì tún ní gbà. Tí ọba bá sì ní kí ìmáàmù step aside, àbó ti step aside ni, àwọn náà ní àǹfààní láti gba ilé ẹjọ́ lọ. Kí wọ́n lá máa waste time táwa sọ wípé ọba kan ló máa yanjú ẹ̀? Ayé ti lajú. Let us be realistic. Agbára tí ń bẹ lọ́wọ́ àwọn ọba ń sìn kò tó nǹkan mọ́. Ilé ẹjọ́ ni wọ́n ti ń yanjú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń sìn. Ẹ jẹ́ á gba àwọn ìdílé yìí nímọ̀ràn. Ẹ jẹ́ á sọ fún wọn pó tó gẹ́, kí wọ́n yéé kó ọ̀rọ̀ wọn, ẹjọ́ wọn lọ sáàfin mọ́, kí wọ́n yéé fi ọ̀rọ̀ lé wọn dàwárú mọ́ lÓgbómọ̀ṣọ́, kí wọ́n lọ yanjú ọ̀rọ̀ wọn fúnra wọn. Àwọn mùsùlùmí ló ń jà, mùsùlùmí ló ń bára wọn jà, Christian kọ́. Tí mùsùlùmí gan bá ń jára wọn jà náà, ṣé kò ní ọ̀nà tí òfin là kalẹ̀ pé èèyàn fi lè yanjú ẹ̀ ni? Táwọn Christian bá ń jà, ṣé kò ní bí wọ́n ṣe ń yanjú ẹ̀ ni? Ọjọ́ wọn náà fi ọ̀rọ̀ chọ́ọ̀chì tiwọn, àwọn churches wọn tí wọ́n fi dàwárú lÓgbómọ̀ṣọ́? Mùsùlùmí tínú bá ń bí, tó bá lóun ọ̀fẹ́ mọ́m, kó náà gbalé ẹjọ́ lọ náà, kó gba lọ́ọ̀yà, kó gbalé ẹjọ́ lọ. Àwọn nǹkan tó rí tí òbí fẹ́ mọ́m, kó lọ sọ́ńbẹ̀. Tí nǹkan mi ò bá sí lábẹ́ ọ̀rọ̀ yìí o.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo fẹ́ kẹ́ bá mi wòye sọ̀rọ̀ tí mo sọ yìí. Sokọ́lọ̀ balẹ̀gọ́ lákọ́dàkùn kó ṣàánú wa o, kọ́mọ̀jà rogun lÓgbómọ̀ṣọ́. Kọ́dà pó tó gẹ́, ẹja sọ fáwọn ìdílé Ayílára pé ó tó gẹ́. Ẹni inú bá ń bí nínú wọn sí imam, kó gba kóòtù lọ.